Tèmi ìròyìn lédè Yorùbá ló ń dé sétí ìgbọ́ yín. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. Èrò àti ìfẹ́ àwọn èèyàn Ìjẹ̀bú àti Rẹ́mọ nípa ìdàgbàsókè àdúgbò àti ìjọba ní ìpínlẹ̀ Ògùn ti mú kí ìforúkọsílẹ̀ fún ìpínlẹ̀ tuntun kan tó máa ya kúrò ní ìpínlẹ̀ Ògùn. Àwọn èèyàn náà ti sopọ̀ láti fi hàn pé àwọn ní ìṣòro kan tó ń dojúkọ wọ́n. Àwùjalẹ̀ ti ìlú Ìjẹ̀bú, Ọba Síkírù Adétọ̀nà, àti Àkárìgbò Rẹ́mọ, Ọba Babátúndé Àjàyí, ti fi ìdáhùn wọn hàn nípasẹ̀ àṣẹ tí wọ́n ṣe ní ìpàdé kan tó wáyé ní Ìjẹ̀bú Òde. Akọ̀ròyìn wa Anthony Gandonu wà pẹ̀lú wọn ní ìpàdé tó wáyé ní ààfin Àwùjalẹ̀ ní Ìjẹ̀bú Òde. Gẹ́gẹ́ bí apá kan ti ìsapámọ́ láti fi mú ìbáṣepọ̀ tó péye àti láti ṣàwárí àwọn ààyè ìṣọ̀kan, ẹgbẹ́ alákòóso ti iléeṣẹ́ amóhùnmáwòrán alárágbàyídà ní Nigeria Television Authority, NTA Ìjẹ̀bú Òde, ti ṣe àbẹ̀wò àdúrà sí olórí ẹgbẹ́ ìjọba agbègbè Ìjẹ̀bú Ìlà Oòrùn. Àbẹ̀wò yìí fi iṣẹ́ takuntakun èyí tí iléeṣẹ́ náà ń ṣe hàn láti kọ́ ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ìjọba agbègbè àti láti ṣe àtìlẹ́yìn pẹ̀lú ìdàgbàsókè àdúgbò ti Ìjẹ̀bú Ìlà Oòrùn pẹ̀lú olú iléeṣẹ́ rẹ̀ ní Àtàn. Akọ̀ròyìn wa Fatima Hasan ni ó jábọ̀ ìròyìn yìí. Ó ti dé àsìkò èyí tí ìrìn àjò àti gígùn ọkọ̀ pọ̀ jùlọ. Bákan náà lọ́mọ ṣe rí ní olú ilẹ̀ Nàìjíríà, Àbújá, nígbà tí ọ̀pọ̀ ènìyàn ń ṣe ìrìn àjò gun ọkọ̀ láti lọ síbi kan tàbí òmíràn. Ẹ̀wẹ̀, gẹ́gẹ́ bí olùjábọ̀ wa Oyèyẹmí Àjàyí ti sọ, ó wí pé owó ọkọ̀ láti rin ìrìn àjò jẹ́ ìṣòro lásìkò yìí látàrí ọdún Kérésìmesì èyí tó wà lóde. Ọ̀gbẹ́ni Olúwafẹ́mi Àjùwọ̀n Àríkúyẹrí Julius ti jẹ́ baálẹ̀ tuntun ti ìlú Pábíkú Ìdòfòyí Ayétòrò ní ìjọba ìbílẹ̀ Yewa North ní ìpínlẹ̀ Ògùn. Ayẹyẹ yìí ti mú kí ìbáṣepọ̀ rere àti ìmúnádóko múlẹ̀ sí i láàrin àwọn àgbàlagbà àti àwọn alákòóso ìlú náà. Akọ̀ròyìn wa Bùnmi Òní kópa nínú ayẹyẹ náà, ó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i.
Òun náà ni ó ayé òní sí lórí ẹ̀rọ.
Báyìí ni wọ́n ṣe fi Olóyè Olúfẹ́mi Àjùwọ̀n Àríkúyẹrí jẹ oyè Baálẹ̀ Pàbíkú ní agbègbè Ìdòfòyí Ayétòrò níjọba ìbílẹ̀ Àríwá Yewa nípínlẹ̀ Ògùn. Ìfijoyè rẹ̀ gẹ́gẹ́ bí baálẹ̀ ló wáyé lẹ́yìn onírúurú ìlànà àyẹ̀wò èyí tó ṣàfihàn ìwà rere àti ìlawọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó yẹ fún ipò pàtàkì yìí. Olú Ìdòfòyí, Ọba Ọlátúnjí Abioro JP, já ewé oyè lé baálẹ̀ lórí, bẹ́ẹ̀ ló tún fa ọ̀pá àṣẹ àti àwọn ohun èlò oyè náà lé baálẹ̀ tuntun lọ́wọ́ lẹ́yìn tó ti gba ìbúra ọ́fíìsì rẹ̀. Olóyè Bello Jimoh Adio tí ó jẹ́ Báṣọ̀run Ìdòfòyí sọ̀rọ̀ lórí yíyan Olóyè Fẹ́mi gẹ́gẹ́ bí baálẹ̀ ìlú Pàbíkú àti àwọn ohun tí àwọn ènìyàn Ìdòfòyí ń fẹ́ látọ̀dọ̀ rẹ̀.
Àrípò jẹ́ olóòótọ́, ó dẹ̀ jẹ́ nìkan tá a ti ń wá tipẹ́tipẹ́ wípé kó tiẹ̀ wá jẹ oyè. Bàbá wọn kàn bá wa fà wá ní láti wá joyè. The brain is there. Ó jẹ́ nìkan tó lọ́pọlọ, ó dẹ̀ lẹ́nìkan tí ó ní àǹkan tá a lè fi kó jọ tó ti yé nìsín láti mú kí ìlú tẹ̀síwájú.
Àmúyẹ tí ó wà lára ẹ̀ ó pọ̀ jù.
Àyọ̀ká.
Ó lé ní 60 years tá a ti ń wá láti rí orí àwọn document àwọn bàbá bàbá wa wà lọ́wọ́ ẹ̀, lọ́wọ́ àwọn bàbá ẹ̀ táwa Ọlọ́run wá pèsè lórí ó dé, a dẹ̀ bá document yẹn lọ́wọ́ ẹ̀ lódidi. Ìgbà ò mọ́, kò sí nǹkan tó mẹ́ẹ̀tì lára document yẹn. Ìyẹn jẹ́ ìwúrí kan tó jẹ́ pé àrọ́mọdọ́mọ ẹ̀ yóò máa gbọ́ orí yìí ń dòfò yìí ni.
Baálẹ̀ tuntun, ẹni tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Olú Ìdòfòyí àti àwọn olóyè tó kù, fi ìdánilójú ìdarí ìgbà ọ̀tun Dá àwọn ènìyàn rẹ̀ lójú.
Àwọn ará ìlú Fábíkú láti tó ti bẹ̀rẹ̀ sí tó ti dé, ìmọ́lẹ̀ ti dé o. Ó fẹ́ ká fi ìṣọ̀kan, ìfẹ́, ká má lọ ní méjì pẹ̀lú ara wa o. Òun tó jẹ́ ìtọ́ olúkálùkù, olúkálùkù mọ ẹ̀tọ́ ẹ̀.
Àwọn ọ̀rẹ́ àti mọ̀lẹ́bí, nínú èyí tí a ti rí Ọ̀gbẹ́ni Ṣínà Àjùwọ̀n, ẹni tí í ṣe onímọ̀ ẹ̀rọ níléeṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ NTA Ìjẹ̀bú Òde, ṣe àpèjúwe Olóyè Olúfẹ́mi gẹ́gẹ́ bí aṣojú rere, ẹni tó yẹ lóyè.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo nǹkan tí Ọlọ́run ṣe fún un, torí pé ọkùnrin tó dáa ni. He's a very caring man. Èèyàn tó jẹ́ pé ó wà lọ́dún ni ó kí ẹ̀ fún family ẹ̀, fún àwọn ọmọ ẹ̀, fún everybody tó bá wà surrounded. Even nǹkan tẹ́ bá béèrè lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀, wọ́n máa sọ̀rọ̀ èèyàn tó jẹ́ fún yín.
Bí wẹ̀jẹwẹ̀mu ti ń lọ ni àwọn ènìyàn ń fẹsẹ̀ rajó pẹ̀lú. Bùnmi Òní ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Ìmẹ̀.
Tọ́ ìròyìn fún talẹ́ tòní kò ní jù báyìí lọ. Ọlálékan Ọlábọ̀dé lórúkọ tèmi. Oorun ayọ̀ la ó sùn, láyọ̀ la ó jí. Ó dàárọ̀.